Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Paríparí ọlá mo tún dé, òdìnógo ṣògo mo mà tún bọ̀ kẹ́. Àrí ìró àlá, ìwọ lọ́ba àwọn ọba, gbẹngbẹlẹ́kú tí ń dá níbi tóun ẹkùn ọkọ̀ òkè. Kìnìún ẹ̀yà Júdà ló kọ rẹ̀ jẹ́. Apani, ajíni, aṣeni, awani, amúni, akẹ́ni, agẹni, aloni, apani, akani, akọni. Ẹ kí lẹ pé ẹ̀yin náà fẹ́ ẹ jẹ́ má kọ sọ̀sọ̀kúsọ, kẹ́ má sọ pé akọ. Idà olójú méjì rèé, èkú rẹ̀ báyìí ni ẹ máa gbámú, torí ẹ ń bá gbójú rẹ̀ mọ́, ó ṣeé ṣe kó ṣe kí ni, ó ṣeé ṣe kó gé e lọ́wọ́ yànnàyànnà o. Ọlọ́run ọba mi Èdùmàrè tí ń bẹ lórí ìtẹ́ tí ò sẹ́ni tó lè mú un kú ò, kábíyèsí. Ó mà lágbára pọ̀ lọ́hùn. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń, ẹ sì kú kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá níkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ló kọ́ mi. Ọmọ ayélogún, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi ká tí odi, ọmọ bóun rókè ìdèrè kọ́, ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba, ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè ìdèrè wọn nítorí kíni wọn nítorí kọ́lọ́lọ́ bàbá àpọ̀lọmọ ọmọ lọ́lọ́ báyìí ló lọ̀sán alágbà ló ń lòlòrò òpó òmùlérò máa já àlẹ́ kan ní mi, ọmọ níní tí bá ṣọwọ́ mi ọ̀bàrà ń bèrè aṣọ bèjì ìbíjẹ́ bí òsì aṣọ àbárí nǹkan bí kókó bí owó bí àdùgbò bí àgbàràn bí esoro bí eléegun, ọmọ òwú ní ìbágbìn ògbìndé òwú ní ìbágbìn ògbìn lẹ̀kẹ̀ ìlẹ̀kẹ̀ kì í bá ní dẹ́kọ̀rọ̀ òkun ju abákú aṣọ funfun ní bá ní lọ. Èmi lọ́mọ òpó kájà kárọ̀ yọ kámẹ́ni tó tó bàbá ṣe fúnra wọn. Ah, èmi lọ́mọ ọ̀rẹ́ parọ́ kan, èmi pa kan, ọ̀rẹ́ ní mo gbọ́ndò mo pàfẹ́, mo ní mo dẹ pápá mo pẹja, irọ́ lájọ ń pa fúnra wa. Ojúlówó ọmọ ìyẹlẹ́ja tọ́dọ̀ olóògbé ń gbòòrò olúdèrè ń jọ́ sí Olúwakẹ́mi Àdùkẹ́, ẹ máa tẹja lọ́rùn, màmí ti di mínísítà àwọn ẹlẹ́ja lọ́rùn. You see, anybody tó bá ti ní rapport pẹ̀lú wa, ẹ má worry, ẹ ní problem, ẹ má máa jẹja lọ́rùn. Ṣe you know we cannot afford to àwa ti nílé lọ́rùn, ọmọ olówó làwa lọ́rùn, kò yé yín sìn. So ẹ̀yin tẹ́ bá ti fún mi lówó láyé báyìí nísìnyí, ẹ ti ṣe kí ni, ó ti ṣe ọ̀pẹ́ máa lówó lọ́rùn. But if you don't give me money on the heart, you know you might not be able to. Àpọ́nbẹ́pọ̀ representer tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀kọ́ lọ́rùn bá mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkẹ́ ọpọlọ tèmi. Mi á sọ fún yín pé òjò pátápátápátá fẹ́wẹ́ kókò lu bàtà pátápátá, apàpàtà lórí àpáta fẹ̀rẹ̀ akátá pàtàkì sínú ó jẹ́ akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ah, oyún mi, oyún mọ́ mi, kí ló yún wọn ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá.
Àwọn èèyàn máa tún ti jókòó báyìí báyìí. Wọ́n láwọn fẹ́ máa kọ́símọ́sìsì wa, wọ́n láwọn fẹ́ máa kàrẹ́mẹ́rẹ́mọ́sìsì wa. Èmi wá wọ̀ ká nínú kí ìrọ́pọ̀ táwa tiwa. Ẹ má máa kọ́símọ́sìsì mi, ẹ bá kọ́símọ́sìsì mi, mi ò mọ̀ ẹ́ nígbà. Ìyá lọ́jà ẹ lẹ̀ ń bẹ̀ wọ́n, ẹ sì kó kalẹ̀. Ọkọ mi náà ń bẹ̀ ń bí àjọ wá àyìn nítorí ọmọ Dókítà Ọlámídé ẹnu ẹ̀rọ bó tóun afẹ́jọ́ ṣe kí ni afẹ́jọ́ ṣètò lónìí.
Ẹlẹ́rìí mẹ́yẹ̀ ní ẹ̀mẹ̀ ní ẹ̀mẹ̀yẹ ẹ̀mẹ̀fẹ́ mọ̀ yìí ò lẹ́ gbogbo ìyàtọ̀ tí nǹkan lọ́wọ́ bá mi máa tọ́jú ẹ̀ ní o, ọ̀pẹ́lọpẹ́ àgbo tí mo fún. Ẹ̀yin ká ṣe kí ni, ẹ pọ̀ yamayama, ẹ pọ̀, ẹ pọ̀ játijàti, ẹ pọ̀, ẹ pọ̀ dáadáa. Mo pọ̀, mo wè, mo ga tó pẹ̀tẹ́ sí, mo rọ̀bọ̀ ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fúrigidi fìín. Orí ètò Ṣọwọ́nyá, abala mẹ́ta ń letò yìí. Abala àkọ́kọ́ ńlá ṣe bẹ́ẹ̀ ta wáyé, abala A B di Olódùmarè. Bàbá tí kò ń bí, mo ń lọ sójú ọjà nìyẹn. Àwọn òrékè ẹlẹ́wà yẹn ti wà ń bẹ̀.
Ẹ mọ̀ wọ́n náà, ẹ nà wọ́n tún ti wà ńbẹ̀, wọ́n ti wà lójú ọjà. Kájọ dórí ọjà, kájọ mọ bó ṣe ń lọ ńbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, bí n bá ti lè padà sílé agodo tó bá ti fàyín lé mi lọ́wọ́ padà, ẹ ti rántí ọmọ yẹn ní ẹ jẹ́ n fàyín lé dókítà Ọlámídé lọ́wọ́ ní agodo, ọwọ́ mi lẹ́wà báyìí nísìnyí. Wọ́n bá àwọn mi máa jù yín lẹ̀, owó mi máa sọ pé mo jù yín lẹ̀. Ẹ dákun, ẹ̀yin náà ò ní fẹ́ yí kó ń bẹ̀. Mọ́mì, ẹ tajà fẹ́ni tó fẹ́ rajà náà, kí ló dé? Dádì, ẹ tajà fún wọn. Bọ́dà, ẹ dẹ́ni tó gbé fáìlì wá báyìí lọ́fíìsì lóhun ṣé sọ́wọ́ yálẹ̀ máa wọlé, ilẹ̀ mà ti ń ṣú lọ. Abala abidi Olódùmarè rèé tá a ti ń fi abidi, tá a ti fi ń yan ọba àwọn ọba. Ẹ mọ̀ pé a ajá, fífìlà, gígèlè, e ejò, ẹ ẹyẹ, gbígbàgùdá, jíńkọ́, jagunjagun. Jíyẹn la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí. Níbo la dé lábala abidi Olódùmarè? Jí jínigbé, jínigbé ayé. Aláǹ tọ́jà pé bọ́ bá jí gbogbo èèyàn ayé ìgbé, ẹ̀ sì tún máa hallelujah ní ẹni tẹ́ ẹ ṣe sí ẹ̀ ní tí mo fi wá lákọ̀ọ́kọ́ nù ní kínni. Òun ló jí wa gbé síbi tá a wà yìí, Kaftan Television. Ọlọ́run ló jí wa gbé síbi. Bó bá wù ní ìsìn, ó tún lè jí wa gbé kó ní ibòmíì tún yá a ní pákílẹ́rùn. Ọlọ́run ọba mi náà mo sì ń yìn lọ́wọ́, jagunjagun tí ayé ń sáyà gbìngbìn nìkan, ń wo bí àtẹ ẹlẹ́kẹ̀. Òun ní aṣíwájú ogun ni, akẹ́yìn ogun. Bí n bá ń jagun lọ báyìí, ẹ nílò àdá, ẹ nílò ọ̀kọ̀. Ọlọ́run ọba mi tó pa Fìrìhàónà nínú Alkirihan, ẹ ò ṣe é rántí Fìrìhàónà? Bẹ́ẹ̀ ni ó pa. Yes. Ẹ ń gbọ́ mùsùlùmí tiẹ̀ ní ẹ kí n tí. Ọlọ́run ọba mi tó pa Fáráò nínú Bíbélì, ó yẹ tó sọ pé Ọlọ́run ọba mi tó tún wá pa ẹ, kí ló pa nù ẹsẹ̀ fáyẹn náà? Ń rántí, ẹ jẹ́ máa rántí yín létà. Jíjígí lọ́lọ́run ọba mi, jígí ayọ̀ ni tó yẹ pé bàbá ti wò báyìí, ire àti ìdùnnú lámọ̀ rí ń bẹ̀. Jí jangbala jùgbó omi tí gbẹ́ni bí lọ. Jíjẹngbẹ tí èlé lọ́wọ́ ọba mi, Ọlọ́run ọba mi tí ò ṣe é gbé fẹ́nìkan ni. Yes. Jí jọni lójú, jọni lójú, òun ló jọ mí lójú báyìí tó jọ ẹ̀yin náà lójú. Ayé ìbá ti pa wá o ní kíni bí ò bá sí Ọlọ́run ọba mi tó fọ̀rọ̀ wá jọta lójú, tó fọ̀rọ̀ mi ò jọta mi lójú. Dókítà Ọlámídé ò bàbá gàyìn. Jí jigbini jigbini, jí jàgàdà jàgàdà, jí jògòdò jògòdò, Ọlọ́run ni. Jí jàrànjàràn, Ọlọ́run bá mi tó tóbi, tó wè, tó rọ̀bọ̀ ju dókítà Ọlámídé lọ, òun ló jẹ́ káwa náà tóbi bá a ṣe tóbi. Ẹ wò bóyá bẹ́ẹ̀ mi ìsanra, ojú ayé lẹ fi ń wò, ojú ẹ̀mí ni kẹ́yìn òfin wò. Mo sanra, mo pọ̀, mo rọ̀bọ̀, mo júgí araba lọ́wọ́ láìtàláì. Ẹ o jí náà ni mo ṣe wà tí mo fi ń yan Ọlọ́run ọba mi. Jí jẹtì bí jẹtọ̀ ọ̀hún, Ọlọ́run ọba mi ti ń jẹ́ ńlẹ̀ orò, tí ń jẹ́ ńlẹ̀ egúngún, ajẹ́ ńlẹ̀ aláàfáà, jẹ́ ńlẹ̀ babaláwo, a tún jẹ́ ńlẹ̀ Kìrìsìtẹ́nì. Kò sí ní tẹ́ ṣe fún, kò síbi tọ́lọ́run ọba mi ò ti ní jẹ. Yes, ń bọ̀ jẹ́ pé òun ló ní. Yes now, kí ni sì ń jẹ? Ọpẹ́ náà ló ń jẹ, òun là ń fún báwọn o. Kò ní jù bẹ́ẹ̀ lọ lábala A B D Olódùmarè. Ẹ jẹ́ ń dá tọ́mì náà kí n lọ kí n padà wá. Ṣé mọ̀ pé mi á máa sọ fún yín wípé wọ́n béèrè lọ́wọ́ mi. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní kí lẹ fẹ́ béèrè? Wọ́n ní dókítà, mo ní yes. Ọlámídé, mo ní sà. Àrẹ̀mọ Jésù, mo ní mò ń dáhùn, ẹ̀ má pè mí pa. Wọ́n lẹ́ẹ̀mẹ́ta là á pa Olúgbọ́n, mo ní Mr Olúgbọ́n nìyẹn sà, á family. Wọ́n lẹ́ẹ̀mẹ́ta là á parẹ́ sà, mo ní wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́ létí mi ní mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ sà. Wọ́n lẹ́ẹ̀mẹ́ta là á pọ̀rọ̀ gun léèlà, mo ní wọ́n dàbẹ̀ pé mi tí ì délu yẹn rí bọ̀. Èmi lẹ fẹ́ pé, ẹ pè mí náà, ẹ lè pè mí lẹ́ẹ̀mẹ́wàá, kò kàn yín. Èmi lò láyé òun. For example, ẹ fẹ́ ṣe wedding, ẹ lè pè mí lónìí. Ẹlòmíì tún fẹ́ ṣe wedding, ẹ tún pè mí. Ẹlòmíì tún fẹ́ ṣe wedding, ẹ tún pè mí. Kò sáyé kò. Ẹ jẹ́ kí n ṣe kí ni, ẹ jẹ́ ká dé ojú ọjà. Wọ́n ní kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ká tó lọ ojú ọjà. Àwọn àǹjọ̀nú ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé wá. Kí ni ìbéèrè tí wọ́n ní kí n béèrè wọ́n yín? Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ṣé photographer ló máa ń yáyàn ni? Ok, ẹ má bínú, wọ́n ní wọ́n kàn ní kí n béèrè ni. Ok, mo ti béèrè. Ẹ jẹ́ n dójú ọjà lọ́hùn-ún. Bí n bá ti wá dójú ọjà, tí n bá ti dé, a ti bọ́ sí abala gbé ìyẹ̀wò nìyẹn. Mò ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé ó, kò dàbọ̀ o, mo máa padà dé nísìn. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra data, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látàbàlà ojú ọjà. Dókítà Ọlámídé, mo pọ̀, mo lála, mo wè, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fúrigidi fìyìn, mo ga tó pẹ̀tẹ́ sí.
Káláwọ̀ wọ́n ṣe ẹ̀dùn wọn ni àwọn bá ti lójú ọjà náà ni wọ́n tún ti bọ̀. Ẹ wo àwọn ọmọ tí ń bẹ lójú ọjà, wọ́n máa ṣiṣẹ́ gidigidi náà ni. Àwọn alájẹ́ wọn wà bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mo bó ṣe lọ. Ẹ káàbọ̀ sábàlá gbéyẹ̀wò apọ́nbẹ́pọ̀ representer mo wà mí. Yeah, mi tí lọ now, you know now, like eh? Abala gbéyẹ̀wò la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí, tá a ti máa ń gbé àwọn èèyàn jàǹkànjàǹkàn. Yorùbá máa ń sọ pé ẹni tó bá mojú ògùn báyìí náà ní ipa bìnírè. Dókítà Ọlámídé, mo ti káàkiri gbogbo àgbáyé, mo rìn sọ́tún, mo rìn sósì, mo ń wò pé àwọn ọ̀dọ́ wo ló ń ṣe takuntakun ní ẹ̀ka ti eré orí ìtàgé àti eré àgbéléwò tó jẹ́ pé ẹ mọ̀ pé ọ̀dọ́ ni wọ́n. Ẹ̀dọ̀ sáwọn kan tí wọ́n kàn jókòó sí pé, ah, like we don't need to work, we are educated, we are gashing man. Ọlọ́wọ́ ṣàánú. Èèwọ̀ ni kùlà bí ẹni bí aláfiṣe lónìí nílé àgọ́dọ̀ lónìí pẹ̀lú mi. Ẹ mọ̀ pé máa ń sọ wípé alágbára báyìí náà ni máa jẹun ìta. Èmi ṣeré kọ́kọ́rọ́ ìjọba ọ̀run rèé lọ́wọ́ mi yóò ojú ara lẹ fi ń wo, ojú ẹ̀mí lèmi fi wo nǹkan mi jẹ́jẹ́jẹ́. Kọ́kọ́rọ́ ìjọba ọ̀run rèé, bàbá ti gbé DSTV síbẹ̀ tá a máa fi wòye táwa bá ti lọ ìkòyé ń sìn. Ẹni tí mo gbé wá náà ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run kò yẹ pé àwa la fún wọn, kò yé yín. Ẹni tí mo gbé wá lónìí iná ni ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Wumi Gold, àmọ́ ó kọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin lẹ́ máa ṣe kí ni, ẹ̀yin lẹ́ máa mọ̀. Ẹ káàbọ̀ sílé agodo.
Ẹ ṣé, dókítà.
Ẹ bá mi kí àwọn aráalé.
Tó mo kí ẹ̀yin tèmi nílé, mo kíra mi káàbọ̀ sí yín lọ́rùn lórí ètò.
Kíra yín káàbọ̀ sí wọn lọ́rùn.
Lọ́rùn, bẹ́ẹ̀.
Ok, ọ̀yá, mò ń gbọ́ yín báyìí, mò ń gbọ́ yín báyìí.
Orúkọ tèmi ni Abíọ́dún Adéwùmí Wúràọlá, etí gbogbo èèyàn mọ̀ ní Wùmí Gold.
Abíọ́dún Adéwùmí Wúràọlá.
Bẹ́ẹ̀ni.
Wùmí Gold.
Bẹ́ẹ̀ni.
Adé Wúrà, tí méjèèjì bá papọ̀, Adé di wúrà. Ok, like serious, ẹ má wọlé mi kàn mo kàn ń ẹ mọ̀ ẹ mọ̀ kọ́ má dàbẹ̀ kó lùwà rẹ̀ o, like àbí mo lẹ ṣe rí sí
Ok, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ gbà mo wò yín títí tí mo gbà, ṣe àáfàá ní ní àbí babaláwo àbí kìrìsìtẹ́nì?
Lẹ́nu iṣẹ́ wa yìí náà, kò sí ní téèyàn ò lè di. Ẹ lè ṣàfáà, ẹ lè ṣe babaláwo, ẹ sì lè ṣe gbogbo ẹ̀ papọ̀.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ẹ jẹ́ káwọn aráalé ọmọ.
Iṣẹ́ yẹn fẹ́ pín sí ọ̀nà méjì. A máa yọ ọ̀kan ṣoṣo ni. Táwọn olóògùn ń pè ní entertainment. So entertainment yẹn ti kó gbogbo ẹ̀ papọ̀.
Àmúlùdùn.
Amúlùdùn.
Ọ̀ya, eléyìí tẹ̀yìn àwọn méjèèjì tẹ̀yìn láàyò ẹ já mọ̀.
Iṣẹ́ ìtàgé, eré orí ìtàgé àti sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀yìn ṣe yìí àti model.
Model, mo ti di mẹ́ta nínú ẹyọ kan, mẹ́ta lọ́kan nìyẹn.
Yorùbá Mo ti sọ́nà síwájú tẹ́lẹ̀ pé.
Ẹ o, Wumi Gold inú ẹ mọ̀ pé mo ti sọ wọ́n di Adédiwúrà. Like seriously, èmi ò mọ̀ bí tí ọkùnrin ti ń jẹ́ Wùmí òbí èèyàn ọmọ like like bẹ́ẹ̀ èèyàn bá ti láṣẹ́wó ní wọ́n jẹ́ Wùmí. Wùmí, ọkùnrin tó bá láṣẹ́wó ní jẹ́ Wùmí. Èwo ni Wùmí? Ẹni ẹ, what is your name? My name is Adéwùmí. Àwọn ẹ̀ẹ́dẹ́kẹ̀rin tó jẹ́ ayé.
Mo ń try láti bo wèrè tèmi ni o. Mo bá tú lẹ́yìn báyìí.
Ẹtú, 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 ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ní ẹtú.
Ó dáa, Kò sí wàhálà.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ní. Èwo ni ká ẹ máa fọwọ́ bo nǹkan téèyàn ní talent ni ẹ máa fọwọ́ bo.
Kò sí wàhálà.
Wumi Gold.
Yes.
Mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín o.
Okay.
Torí àwọn aráalé ti mọ̀ yín báyìí.
Okay.
Ẹ bá kà á lé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, ṣé ẹ kàwé rárá ni tó fi jẹ́ pé iṣẹ́ tíátà lẹ́yìn láàyò, abẹ́ ẹ kàwé ọkàn wọ̀nyí?
Ṣàwárí ẹni tí ò ní kàwé ní generation tí wà tá wà yìí.
Àrí òní ọ̀ka o.
A kàwé.
Ẹ kàwé.
A kàwé. Kódà a tún kà mí lọ́wọ́ báyìí. Tó fi jẹ́ degree ọ̀nà méjì.
Degree ọ̀nà méjì. Ẹ ń bo lẹ degree, ń bo lẹ rí sí, ń bo lẹ?
Tàlákọ̀ọ́kọ́ a rí sí ilé yunifásitì tìlú Ìbàdàn.
Fásitì tìlú Ìbàdàn.
That's the Premier University of Ibadan. So Tẹ́lẹ̀kejì là ń ṣe lọ́wọ́ nìyẹn ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tán fi affiliate wá sí Adéyẹmí bí.
Ìgbéraga náà ni. Ẹ kì í ṣe pé ẹ kàwé lẹ fi yan iṣẹ́ tíátà láàyò?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ wá rí nínú iṣẹ́ tíátà àbí?
Kí lẹ̀yin rí nínú iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ah, no, ah, ẹ má sọ tèmi o. Ah, ìtẹ̀gàn ni ẹ̀. Pápá tẹlifíṣàn ló ń sanwó pàṣẹpàṣẹ fún wa. Àwa rówó. Ah, kí ẹ̀ ń sọ yìí?
Ok, ẹ lówó.
Àwa rówó ni o. Owó lógún.
Bẹ́ẹ̀ máa fẹ́mi náà jẹ́ kí tó kù lórí
Ẹ ṣe rí láàbá máa fún yín lówó, ẹ máa kọ́ṣẹ́ kìíní.
Ẹ kò sí problem.
Ẹ like seriously, but ojú yín ni màá kọ́ síbi tí mo fẹ́ kọ́ sí, wọ́n ti wà bẹ́ẹ̀. Yóò tó ọdún mélòó tẹ́ ẹ fi kọ́ṣẹ́ yìí? Àbí ẹ kàwé ni?
Mo kàwé lóòótọ́, àmọ́ ìrìnàjò yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀gá mi dáadáa, torí Yorùbá ni mo ti bẹ̀rẹ̀ kó tó di pé a cross sí ti Gẹ̀ẹ́sì.
Ilé èbó. Ẹ̀ ń ṣeré èbó, ẹ̀ ń ṣe ti Yorùbá náà. Mo ń gbọ́ yín.
So ìrìnàjò yẹn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀gá mi dáadáa, ìyẹn Fẹ́mi Adébáyọ̀. Màtáwọn náà bá ń wo ètò báyìí, wọ́n máa gbọ́. Ní ọdún yẹn lọ́hùn, that was 2013.
Ẹ má bínú o, ṣé Fẹ́mi Adébáyọ̀ ti Abúlé Ẹ̀gbá àbí Fẹ́mi Adébáyọ̀ ti Ìdèrè àbí Fẹ́mi Adébáyọ̀ ti bàbá tí ń ṣe tíátà?
Fẹ́mi Adébáyọ̀ ti bàbá bàbá, a máa ń pè wọ́n bàbá bàbá nítorí pé ọ̀gá Bello, àwọn ní bàbá bàbá.
Ṣé Fẹ́mi Adébáyọ̀ yẹn ni? Ẹ mọ̀ wọ́n, àbúrò wa ni wọ́n, àbúrò wa ni wọ́n.
Èmi náà rí pé ẹ jọra.
Ọ̀dọ̀ wa náà sùn lánàá.
Ẹ jọra, colour yín tiẹ̀ balance.
Ọ̀dọ̀ wa náà sùn lánàá, a kàn ní ká máa lọ, ká máa jí lọ láàárọ̀ yìí. Ẹ mọ̀ wọ́n àbí?
Àmọ́ ọmọ wa ni wọ́n.
Ok. Mo ń gbọ́ yín.
Ọmọ wa ni wọ́n.
Ọmọ wa ni wọ́n. Ẹ̀yin náà bí wọn?
Mo bí wọn.
Ayé Bóyá màá lè bọ̀dá.
Àbẹ́yìn lẹ kọ́kọ́ bí wọn. Ọ̀gá mi, ìfọ̀gá mi ṣeré o.
Ní mo ní dáadáa sọ pé nígbà táwa bí wọn, lẹ́yìn náà tó bí wọn. You know when I came from the United States of Paracetamol.
Ẹ ká, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
United States of Paracetamol. Ẹ continue ma.
So nígbà yẹn lọ́wọ́, a bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní 2013. Nígbà yẹn ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ iléèwé orí ìtàgé tó ń ṣe nígbà yẹn tó ń pè ní G15 School of Performing Arts. So àwa la bí ìkejì ẹgbẹ́ set kejì tó wá iṣẹ́ kejì nígbà yẹn lọ́wọ́ lọ́hùn. So ìgbà yẹn là ń ṣe ètò ti UI lọ́wọ́. So bá ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn nígbà yẹn lọ́hùn. Mo lò ọdún bíi 3. Ṣé mọ̀ pé bí iṣẹ́ wa yìí ṣe rí, kò sí bí bẹ́ẹ̀ ṣe fẹ́ dáa tó. Mo máa ń sọ fáwọn èèyàn, kò sí bó ṣe ní talent tó, àyè talent wà lọ́tọ̀, àyè ẹ̀kọ́ náà wà lọ́tọ̀. Nígbà míì tó bá ní talent, tó bá farabalẹ̀ gba ìtọ̀nà nípa rẹ̀, ó kàn máa rí bákan náà ni.
Ẹ sọ yẹn fáwọn ará ilé.
Mo ti sọ, wọ́n ti gbọ́ báyìí náà.
Wọ́n ti gbọ́. Ẹ continue.
Wọ́n ti gbọ́. So nígbà yẹn ni mo ṣe Program yẹn lọ́hùn.
Ẹ continuation.
Bí tẹ́ bá ti sọ sẹ́ má dèbò lẹ̀ lórí ètò yìí o. So nígbà yẹn la ṣe ṣe lọ́hùn. So mo dúró fún bíi ọdún 3.
Ọdún 3.
Nígbà yẹn náà lọ́hùn, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà yẹn lẹ́yìn náà wàá dá dúró.
Ẹ mo dá dúró, àmọ́ ohun tó really ṣẹlẹ̀ nígbà yẹn, bí mo ṣe kúrò lábẹ́ wọn, mo padà sílé ìwé. So fún sáà díẹ̀, ó ṣe bí ẹni pé mo kúrò ní ẹ̀mọ̀ industry wa yìí, tó o bá lọ fúngbà kan, sójà go sójà come ni. So ṣe bí ẹni pé mi ò sí lórí atẹ́gùn rárá kó tó di pé mo ṣe tán náà. Kì í ṣe pé bí mo ti wà lórí atẹ́gùn tààrà bẹ́ẹ̀ o, process period ìkọ́ṣẹ́ ni. So a kọ́ bá ṣe kàwé náà la ṣe kọ́. So nígbà yẹn a tún lọ fún ilé ìwé sí I study láti gba ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́. So lẹ́yìn ìgbà yẹn náà, ibẹ̀ la tún ti yà wọnú iṣẹ́ ti sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́hùn. So Sá lò bí oṣù 3 lórí rédíò, ká má ṣe advert.
Ọ̀gá o.
So a tún bọ́ sórí Tẹlifíṣàn
Kó tó di pé ẹ tún bọ́ sí orí tẹlifíṣàn. Ẹ tún wá wà lórí tẹlifíṣàn lónìí báyìí.
Lónìí báyìí.
Tá a tún gbé yín wá. Let me ask you this question bí àṣà àwọn ilé ìbò.
Okay.
Kí lẹ rí síṣẹ́ tíátà, àti pé ẹ̀yin tẹ́ ẹ ní talent mẹ́ta, ẹ ṣe rò pé bóyá kẹ́ẹ̀kan gbé méjì sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ ẹ máa lò kan, bó lẹ ṣe ríṣẹ́ tíátà tí tíátà sí àti ẹ̀yin tẹ́ ẹ ní talent mẹ́ta? Ìbéèrè méjì nù. Bóyá kẹ́ ẹ gbé méjì sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ ẹ máa lò kan.
Ok, ẹ ṣe rí ẹ̀yin Yorùbá, ẹ̀yin àwa Yorùbá àtàwọn bàbá wa náà ni wọ́n bọ̀ tán sọ pé ọ̀nà kan wọjà ló dífá fún télọ̀ tí ń tẹ̀kọ̀. Ṣe rí Télọ̀ tí ń tẹ̀kọ̀, bẹ́ẹ̀ ni, ọ̀nà kan wọjà.
Ó dífá fún télọ̀. Ó dífá fún dókítà Ọlámídé tí ń sọ̀rọ̀ tí tún kọ́.
Àbí títí kọ́. So bó ṣe rí nìyẹn. So nígbà tí entertainment náà ni gbogbo ẹ̀ wá, ó kàn fi díẹ̀ yàtọ̀ síra ni. So bí èèyàn bá sì ti mọ Ohun tó mọ̀ dájú kò nílò. Wọ́n ní bí oògùn ẹni bá dání lójú àfigbárí. Mo mọ̀ pé mo mọ kinní mi.
Téèyàn bá fi àlùwò gbárí ara ẹ̀, yóò ṣubú lulẹ̀.
Problem tẹ̀ ni. So nítorí rí síṣẹ́ ni pé ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé there must be consistency.
Èèyàn gbọ́dọ̀ máa ṣe léra.
Ṣe léra léra léra, torí bó o bá sáré ló fẹ́ dúró ní tó ṣe ń rò lọ́kàn pé o fẹ́ ṣe yẹn, ẹlòmíì tí ń ṣe, kò sì sí tó fẹ́ dì tẹ́nìkan ò tí dà. That is why jẹ́ pé humility ṣe kókó nínú iṣẹ́ yẹn.
Kéèyàn máa bọ̀wọ̀.
Ah, ó ṣe kókó. Kò sí tó fẹ́ dì tẹ́nìkan ò tí ṣe. Òkìkí ni wọ́n, àwọn tó ti ní ti pọ̀.
Àárín ló ń tọ̀ wá. Bó o lówó tààrẹ dẹ̀ rí, àárín ló wà. Ẹnìkan ní ìjọ lọ, ẹnìkan ò sì ní tó ọ. Bó o jọba lónìí, ẹnìkan ti jọba tẹ́lẹ̀, ẹnìkan ó sì tún jọba lẹ́yìn ẹ̀.
Wọ́n ti ṣe é.
Àárín ló wà. Bó o sì tálákà lónìí, àwọn kan ti tálákà ṣáájú, àwọn kan tún tálákà lẹ́yìn ẹ̀.
Tipẹ́, Tipẹ́.
Àárín ló wà. Dókítà Ọlámídé, bó o ṣe ń sọ̀rọ̀ lónìí, àwọn kan ti sọ̀rọ̀ ṣáájú ẹ̀, àwọn kan ó tún sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀. Àárín ló wà. Kí wàá là ń gbéraga fún?
So bó ṣe rí nìyẹn. So industry yẹn, ó jẹ́ industry tó yẹ pé ó dẹ̀ wà highly competitive. Báwọn èèyàn ṣe rò ó nìyẹn, àmọ́ lójú tèmi àti àwọn tí ò máa yé lè, èmi fi ìpojú ọ̀run tẹ́yẹ fò láì fi apá kan.
Ẹ jẹ́ kí n wá wò báyìí. Ẹ ti bá àwọn eléré orí ìtàgé tí wọ́n ti gbajúgbajà lọ́pọ̀lọpọ̀, ẹ ti bá wọn ṣeré. Wọ́n tiẹ̀ tún gbọ́ pé ẹ tún lọ kan láìpẹ́ yìí tó yẹ pé wọn ẹ tiẹ̀ mọ̀ pé ẹ lọ, ṣùgbọ́n bọ̀dá Desmond Elliot, èmi tiẹ̀ máa ń gbọ̀n wọn rẹ̀ Desmond Elliot, ẹ bọ̀ èmi ò ń fẹ́ káyàn ó kò yẹ yín nísìnyí. Wọ́n ní bọ̀dá ló wá direct ẹ̀. Wọ́n wò pé bẹ́ẹ̀ ṣe ń bá àwọn àgbààgbà òṣèré ṣe, tẹ́ẹ̀dẹ̀ jẹ́ young actor, I mean, tí ó jẹ́ pé ojú yín ẹ sì kéré báyìí, ṣé wọ́n máa fi ọwọ́ ọlá gbá yín lójú àbí?
Ẹ ṣe rí, kò síbi tí ṣe ò sí, àmọ́ wọ́n ní ìmọ̀ràn fún kinní kan ló ń jẹ́ kinní kan kinní kan.
Ìmọ̀wá ara ẹni.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá ti kọjá àyè ẹ̀ níwọ̀nba tiẹ̀ tó ti yájú ságbà. Ṣe rí, iṣẹ́ wa, ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn take the place of respect so much, tó jẹ́ pé ó important gan. Nígbà tí mi ti ṣe kọjá, mo dẹ̀ máa ṣẹ́ mi dáadáa. Ní tí script ní kí n ṣe rèé, mi ò ní dé location kí n lọ jòkó tí ẹnìkan máa rojọ́ tí ò kàn tèmi. So tí director ti dórí set ṣe bá ṣe bá tó, mo dẹ̀ ti deliver fún wọn. Ah, fantastic.
Ẹ lọ́nà.
Látún bá ká.
Kí n má bàa gbà yín lákòókò púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Wùmí Gold, tí ẹ bá wò ó dáadáa, àwọn èèyàn máa ń fi ojú kan wo àwọn tí máa ń ṣeré tíátà.
Bàbá.
Èmi ò ní sọ bí wọ́n ṣe máa ń fojú àmọ́ wọ́n dàbí pé wọ́n máa ń wò pé bóyá àwọn ènìyàn bóyá bí onínàbì bí kí lẹ̀yin rò sí?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó sọ yìí, ó ti affect èmi gangan rí nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àti ìdébì kan náà lọ títí o, àmọ́ Ọlọ́run ti ràn wá lọ́wọ́ níwọ̀nba tiwa.
Nígbà yẹn náà.
Ṣe rí, àwọn èèyàn ní this perspective that is very wrong. Ṣe rí, bá a ṣe wáyé páàrí láàárín o.
Ó yẹ kì í yẹ kádàrá.
Ò bá ṣe pásítọ̀, bó bá máa níṣòro marriage, ó ní o. Kò ń ṣe pé torí ó jẹ́ entertainer. Ah, èmi fi mo lérò pé nǹkan tó fà á tí àwọn aráalé fi máa ń rò pé tó bá ti lè wà nínú iṣẹ́ yìí, ìṣe marriage máa ń dàrú, torí pé ó jẹ́ iṣẹ́ olókìkí ni. Tá a bá tún wo aspect àwọn dókítà lọ, àkàmúyẹ dókítà tí life wọn ò balance náà. Tá a bá wo life lọ́ọ̀yà lọ, àkàmúyẹ lọ́ọ̀yà tí ò ní settle marriage, but ìgbà tí ò jẹ́ pé wọ́n popular, kò sẹ́ni tó rù wọ́n léta.
Wọ́n èyí ṣe gbajúgbajà.
Wọ́n ṣe Ẹ̀hẹ́n, but industry ń sìn, tá a bá ní ká máa kà á, tá a bá kà kàkà sí pé àwọn tí ilé wọn gan ò tiẹ̀ balance, tá a bá tiẹ̀ ní ká máa kà wọ́n pátápátá, bóyá 15 tá a lè rí ká ní wá ní 15 yẹn, wá wo adúrú èrò tó wà ní industry. Àmọ́ ìbá kéré péréte táwọn èèyàn bá lè rí gbáwọ́ mú yẹn náà máa pariwo kiri pé "Ọ̀, wọn ò ní kíní kan so."
Nítorí àkókò wa, Wunmi Gold.
Bàbá.
You have been a very wonderful presenter and actor.
Thank you, sir.
Èdè bó ni mo fi sọ yìí, nǹkan ìbá lè mọ̀ pé mi náà kàwé o, mo kàwé o, mo kàwé o, like àmọ̀ràn wo lẹ lè gba àwọn ọ̀dọ́ òwò yìí, àwọn ọ̀dọ́ nìyẹn o, nípa ṣé ọwọ́? Irú ẹ̀yin báyìí nísìnyí, ẹ̀ ń sọ̀rọ̀ ṣé ọwọ́ mẹ́ta.
Iṣẹ́ ọwọ́, mo ní iṣẹ́ ọwọ́ lọ́tọ̀.
Ẹ tún ní iṣẹ́ ọwọ́ mi lọ́tọ̀.
Yàtọ̀ sí yẹn.
À ń sọ̀rọ̀ eré báyìí, ẹ̀ ń ṣeré. À ń sọ̀rọ̀ ọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀. A tún sọ̀rọ̀ modeling, ká máa fara wa gba nǹkan dáadáa.
Àyàwòrán, àfaragbà nǹkan, àyàwòrán.
Àyàwòrán ni àbí?
Ẹ má Bẹ́ẹ̀ni.
Ẹ tún wà ńbẹ̀.
Ẹ kí lẹ wá lè gba àwọn ọ̀dọ́ òwòyí nípa gbogbo àwọn tí wọ́n sọ pé ẹ bàbá kàwé, ẹ kò kú síṣẹ́, ẹ ká kú má kàwé mọ́, àbí ká lọ kọ́ṣẹ́, àbí ká má kọ́ṣẹ́ gan-an, pé iṣẹ́ òun náà àwọn èèyàn kúkú ti pọ̀ ńbẹ̀? Ìmọ̀ràn wo lẹ lè gbà wọ́n? Ẹ gbà tàwọn òbí o, ẹ kọ́kọ́ gba àwọn ọ̀dọ́ ẹgbẹ́ yín báyìí nímọ̀ràn.
Ṣé ìmọ̀ràn tí màá gba àwọn ẹgbẹ́ ọ̀dọ́ bíi ti tèmi ni pé ṣé rí, ilé ayé ò lọ bí ọ̀pá ìbọn.
Bẹ́ẹ̀ni, kò tọ́ lọ bí ọ̀pá.
Ìgbà ara báyìí lásìn búra.
Èèyàn kan ìbúṣẹ̀gún lẹ́rùn.
Bẹ́ẹ̀ rárá. Ṣe rí ní téèyàn bá ní ṣe kó ṣe lásìkò, kó kọ́ṣẹ́, kó dẹ̀ kàwé, torí Nàìjíríà táwọn bẹ́ẹ̀ ni ó gbúdọ̀ kọ́. Fóònù engineer ni mí, mo ṣe wà yìí, mo máa fóònù ṣe.
Ẹ ń ṣe fóònù?
Mo kọ́, mo mọ̀. Bó tiẹ̀ jẹ́ pé mi ò lò ó, mi ò
Èmi rò pé fóònù èmi rò pé fóònù lèmi náà ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa tún mi ṣe
Mi ì ráyè mọ́ torí iṣẹ́ wa. Àmọ́ tó bá jẹ́ kán sì ti jí mi pẹpẹ lọ́la báyìí pé àdúrà ṣe kinní kan, mo tún kọ́ nìyẹn. So èèyàn gbọ́dọ̀ níṣẹ́ tó jẹ́ pé bẹ́lẹ̀ bá dí, eléyìí ó ṣe, bẹ́lẹ̀ bá dí, eléyìí ó ṣe. Ọ̀nà kan wọ́jà o, tí mo fi pòwe lẹ́ẹ̀kan pé ọ̀nà kan wọ́jà lójú wa télọ̀ tí ń tẹ̀kọ́, ọ̀nà kan wọ́jà. Èèyàn gbọ́dọ̀ wà versatile bí àṣà Ilé ìbò
àwọn ilé ìbò. Ṣé wàá rò wípé èrònú àwọn ọ̀dọ́ òwòyí òun ló ń jẹ́ kí olè ó pọ̀, kí jàgùdà ó pọ̀, kí àwọn ajínigbé ó pọ̀ ni, àbí ìjọba? Ṣé ẹ rò pé ìjọba gangan gan ni, àbí àìṣiṣẹ́ àti ìrònú àwọn ọ̀dọ́ òwòyí?
Ṣe rí
Wọ́n yìí báyìí ní ìsìn yàwó pé káwo kí n ká ti bi ọ̀dọ̀ yín wò bẹ́ẹ̀ nígbà tẹ́ níṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ní ìsìn. Èmi rò pé èèyàn kan lè pè yín pé kẹ́ ẹ wá ṣe nǹkan tí ò tọ́ kẹ́ ẹ.
Pé mo ti ráyè, mo sì tún kọ́ṣẹ́ sí i gan.
Ẹ sì tún kọ́ṣẹ́ sí i. Ẹ gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn kẹ́ ẹ já sọ̀rọ̀ lórí èèyàn.
Nǹkan tí màá sọ ni pé ẹbí yẹn pín sọ́nà méjì. Díẹ̀ ni tìjọba ń bẹ. Díẹ̀ tó jẹ́ tìjọba ni pé ìjọba náà wọ́n jẹ́ kó rọrùn fún wa, ká má parọ́, ká má tanra, wọn jẹ́ ó rọrùn fún wa. Àmọ́ nígbà tí wọ́n ní àtòkèrè báyìí lójú mẹ́kù sùn, bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n náà ti rí i pé ihin ibi báyìí ó dà pé ó ṣú díẹ̀, ó sì tètè yá a máa mú kó nǹkan rẹ̀ kó wá solution sí. So nígbà tó ti rí i pé ìjọba gan wọn ò help wa, àwa náà oníkálukú dẹ̀ máa tètè kọ́fẹ́, ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ kọ́fẹ́. Kíjọ opportunity ìwé bá wá yọ, ìwé tá a kà gbogbo tá a ń kà náà fi ń build profile ni. Opportunity bá wá yọ lọ́la, òbí ọ̀rẹ́ mi kan padà di minister, ó ní Omigold wá ṣe commissioner, a gbọ́ pé certificate.
Àgbẹ̀ kan certificate jáde.
Àmọ́ nígbà téèyàn bá ṣe ń dúró de certificate, yẹn gbọ́dọ̀ wà creative. This generation is very intelligent actually, so a gbọ́dọ̀ utilize knowledge tọ́lọ́run deposit fún wa.
Ní Jésù kan tiẹ̀ sọ̀rọ̀ kan bì kan, ẹ kọ́mọ́dà yẹn gbólóhùn ara ẹ̀ wàásù ni o. Jésù sọ̀rọ̀ kan bì kan ń gbà wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ bàbá, bó o lè ṣe, ó ní ṣé kò yẹ kẹ́ ẹ ti kàwé ni mò ń ṣe jáde sọ fún ọ pé wọn ò lọ́pọlọ tí wọ́n bá lọ́pọlọ ni, ṣé kò yẹ kó ti kà á?
Ó sọ ní Bible yẹn náà ní Joshua, ó dà pé Joshua kìíní kan 3:8 níbẹ̀, 1:8.
Ẹni mẹ́tẹ̀ẹ̀ta lẹ ṣe, bó lẹ ṣe wá mọ̀, bó lẹ ṣe mọ̀ kan sí kan. Ọ̀dà, ẹ bá mi gba àwọn òbí nímọ̀ràn ká tó kò mbẹ̀ lórí àwọn tí wọ́n fẹ́, àwọn ọmọ tí wọ́n fẹ́ kọ́ṣẹ́, tí wọ́n wò pé lọ́ọ̀yà ni mo fẹ́ kó o ṣe, adájọ́ ni, àwa sì rè, àwa náà fẹ́ di dókítà ńgbà dókítà.
Ẹ ṣe ẹ sì ń ṣe dókítà ọ̀rọ̀ náà báyìí.
Àpàdà dókítà ọ̀rọ̀
bẹ́ẹ̀, dókítà yóò jẹ́ ìgbà abẹ́rẹ́.
Nígbà tá a bá wà léèwé ńgbà yẹn náà, á ní, "What do you want to become?" "I want to become a doctor. I want to become a pilot. I want to become a lawyer."
Lọ́ọ̀yà lèmi náà fẹ́ ṣe ńgbà yẹn.
Lọ́ọ̀yà lẹ́yìn náà fẹ́ ṣe. Ẹ bá mi gba àwọn òbí nímọ̀ràn kí wọ́n bá lè mọ̀ pé ayé yìí kì í ṣe pé ká ṣáà.
Ṣe rí, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ wọ́n bí wa, because èmi náà ní challenges yẹn. Wọ́n pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé mo ní challenges kọ̀ọ̀kan gbà tí mo bẹ̀rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìyá mi faramọ́ ńgbà yẹn, bàbá mi ò faramọ́ tààrà. Gbàtàn kọ́kọ́ rí mi lórí screen gbà ní, "Ah, alágbe ṣiṣẹ́ tó fẹ́ máa ṣe rèé kìíní kan." Wọ́n èyí tán tiẹ̀ wá sọ tó fọ́nù jù lọ pé wọ́n ń pẹ́ kú. So I was like, ó pẹ̀lú kan tí mo tún ṣe work ara mi kúrò ní Yorùbá ń gbà pé bí a ti bá tó bọ́ sí Èbó, bóyá wọ́n á tún fi mí lọ.
èbó.
So tí mo fi work ẹ̀ gbà yẹn náà lọ. Àmọ́ ìgbà tó yá tó di pé wọ́n rí pé mo lágídí ní kínní, wọ́n padà fi mí lẹ̀. So káwọn òbí wa kan jọ kan support. Support ni youth need. I need nǹkan kan. Ìgbà míì kì í ṣe, ìgbà míì gan kò ń ṣe owó yẹn gangan la need. Àṣà need support, ká ṣáà gbà wá tọwọ́ tọwọ́ tẹsẹ̀ báyìí pé ká máa ṣe. Kò sí.
Tó adúgbàdúgbà lọ́dọ̀ Ọlọ́run, ọ̀làgbà bíi ká máa kó lórí ètò wọn.
Sọyìn oyin, ọmọ ẹ̀ yóò mọ̀ mí, kí ló yóò mọ̀? Ètò Dókítà Lámìdé Ṣàwọ̀yà. Ojú tì mí, I am shy.
Ẹ dákun, ẹ bá ń dágbére fáwọn ará ilé ọjà ewu mi.
Tó ẹ ṣe níbikíbi tẹ̀ tí ń gbọ́ wá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ tèmi náà sì ni Abíọ́dún ọmọ Adéwùmí, lórí ètò Ṣọ́wọ́nyá náà láwà.
Níkànnì Kaftan Television.
Tẹlifíṣàn Yorùbá. Tó ẹ ṣe, a máa rí yín bá, èmi náà ní sì tún máa wá.
Ẹ̀yin lé wọn ni.
No, mo ní mo máa rí wọn bá mi.
Èwo làbọ̀rọ̀ tí wọ́n bá jẹ́ lé wọn tẹ́lẹ̀ ni.
Yóò ó jẹ́ n padà sí English section mi gbọ́dọ̀ Yorùbá kí kọ́ gbà.
Ọ̀dà ẹni jù bẹ́ẹ̀ lọ lábala gbé ìyẹ̀wò fún tòní. Ẹ wò ó, bágbé bá ṣe tán, agbe ara ilé ìdáró.
Bẹ́ẹ̀ni.
Àlùkò ṣe tán, ó gba ilé èkó sùn lọ. Lékèlékè ṣe tán, ó gba ilé ìkẹfun lọ. Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ̀ lọ́rùn ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíkẹ́ ọpọlọ tèmi tó fi sọmọdé ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko. Ojúlówó ọmọ yàrá tó dorí ògbẹ́ ń gbòòrò ìlú Ìdèrè ní jọ́sí. Ọmọ ayélujára ọmọ òkèdèrè lọ́gbọ̀n ọmọ àyíkú gbẹ̀yẹ̀ ọgbọ̀n ọmọ ìgbìrìgìrì tó di ọmọ bọ́ọ̀rọ̀ kedere kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò láfi mọ́lẹ́ ọmọ mọ́lẹ̀ tán kí ló lọ́ọ́ kéde wọn nítorí kíni wọn nítorí kọ́ lọ́mọ bàbá ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ́sàn-án lágbàlọ́ ńlọ́lọ́rù. Èmi máa ti sọ fún yín pé òjò pátápátápátá fẹ́rẹ́ kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátàpátá sẹ́nu, ó jẹ́ ẹran kátà tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà lọ́nà ọba mi Èdùmàrè ẹni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá.
Easy o.
Bó ló ṣe ń ṣe yìí? Ọyún mami títí ọjọ́ mi ìta àtijọ́ máa pàdé. Nọ́mbà dókítà Ọlámídé nínú ọlọ́jú ìwòran yìí o fún gbogbo ìpolówó ọjà tẹ́ bá fẹ́ gbé wa sórí ètò Ṣọwọ́yá ní ìkànnì Kaftan Television Yorùbá àti gbogbo ìpolówó ọjà yín tẹ́ fẹ́ polówó lórí Kaftan Television Yorùbá, ẹ máa ṣe kí ni, ẹ máa pe àwọn nọ́mbà yẹn. Bẹ́ẹ̀ bá ti pe nọ́mbà yẹn, ọ̀dọ̀ mi lẹ́jà sí tòróró. Ó ṣe kí ni, ẹ jẹ́ sọ fún yín pé ó dìgbà kan náà, ó dọjọ́ 8 nìyẹn o. Ẹ má yí kó mbẹ́. Kaftan Television Yorùbá, apọ̀ alála awẹ̀ arọ̀bọ̀ aníọ̀dù aníkèmí ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fúrigidi fìín.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.